Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ àti bá a ti ṣe ń bá bọ̀ tẹ́lẹ̀, láláì ní ṣe àtúnwí asán lórí bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀, àmọ́ ẹ jẹ́ ká mú láti bí ìrù ní belenja. Bí ẹ bá gbàgbé, a ṣe lálàyé fún yín wípé lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ gangan, ìròyìn tó tẹ àwọn tí wọ́n ní òkú lọ́wọ́ náà ni pé àwọn ilé ìjọsìn yìí fi yé wọn gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe wípé wọ́n ti gbé òkú Dógó lọ sí mọ́ṣúárì, tó dẹ̀ jẹ́ wípé lẹ́yìn wá ò rẹ̀yìn, inú yàrá kan nínú ilé ìjọsìn ń bẹ̀ òun náà ni wọ́n fi aṣọ bo òkú Dógó mọ́. Èyí òun làkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì, lórí dídáná sun tí wọ́n dáná sun ilé ìjọsìn yìí, ohun tá a gbọ́ gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe òun náà ni pé bí àwọn tí wọ́n ní òkú lọ́jọ́ náà bí wọ́n ṣe ń tara pàrà tí ariwo gba gbogbo agbègbè ṣọ́ọ̀ṣì kan, gbólóhùn ọ̀rọ̀ tó jáde lẹ́nu olùṣọ́ àgùntàn òun náà ni pé kí ló ṣe yín tẹ́ ẹ fi ń pariwo? Èyí náà ló wá mú inú bí àwọn èèyàn àti àwọn tí wọ́n jẹ́ ẹbí Dógó tí wọ́n fi gbìnà yá, tí wọ́n wò pé kí làwọn lè ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ikú Dógó ṣe ká wọn ní ara sí. Léyìí tí àwọn náà dẹ̀ wò pé àwọn fẹ́ ṣe nǹkan tó máa ká ilé ìjọsìn lára, nítorí pé èrò wọn ni pé àwọn ilé ìjọsìn wọn lọ́wọ́ nínú ikú Dógó ni wọ́n ṣe ìta ní ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó bọ́ sí ibòmíì ní àgọ́ ara wọn wípé kí làwọn ń pariwo fún bí báwo èèyàn wa kú ẹ là ń pariwo, kí làbá máa ṣe tó. Àwọn náà ò bẹ̀sùbẹ̀gbà, wọ́n sọ náà sílé ìjọsìn, léyìí tó túmọ̀ sí pé wọ́n di ìdà òfin mú fún ara wọn. Wọ́n di ìdà òfin yẹn mú fúnra ara wọn nítorí pé wọ́n rò pé àwọn lè dá ìdájọ́ yẹn ṣe. Tó ọ̀bẹ gé ọmọ lọ́wọ́ àti sọ bẹ́ẹ̀ nu o. Now, gẹ́gẹ́ bá a ṣe tẹ̀síwájú, lẹ́yìn tí àwọn ẹbí Dógó gbọ́ wípé wọ́n gbọ́ òkú Dógó lọ sí mọ́ṣúárì tó lè jẹ́ pé inú yàrá ń bẹ̀ ni wọ́n ti rí èyí làkọ́kọ́. Now, alàgbà lọ sí iléeṣẹ́ àwọn agbófinró lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe ni pé wọ́n gbé Dógó lọ sí ilé ìwòsàn lọ́jọ́ náà, àmọ́ kí wọ́n tó gbé dọ́hùn kọ́, wọ́n ní ẹlẹ́mìí ti gbà á. Èyí náà ló jẹ́ kí àwọn alàgbà àti àwọn tí wọ́n yàn lára ọmọ ọjọ́ kí wọ́n forí lé Langbasa Police Station gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe fún wa. Ẹ máa dé o, torí pé òwúyẹ́ lọ̀rọ̀, báwo bá là á kì í yé ni o. Nígbà tí wọ́n dé Langbasa yìí, wọ́n ní ilẹ̀ ti ṣú. Àwọn ọlọ́pàá fúnra wọn ni wọ́n wá gbà wọ́n ní ìmọ̀ràn wípé ẹ bá dúró kẹ́ fara síbí o, káwa ṣaláàbò lórí yín, bó bá wá di ní òwúrọ̀ ọjọ́ kejì ńkọ́, kí àwọn àti àwọn ọmọ ìjọ mímọ́ tí wọ́n wá fi ẹjọ́ sùn kí wọ́n jọ padà sí ilé ìjọsìn láti lọ mọ kí ni tó ṣẹlẹ̀ ńbẹ̀. Tó àwọn ọlọ́pàá tẹ̀lé wọn débẹ̀ o, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa. Wọ́n dẹ̀ ní wọ́n fojú wọn rí òkú Dógó nínú ilé ìjọsìn ńbẹ̀. Tó ìwádìí lórí ọ̀rọ̀ yìí, àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ lé lórí takuntakun. Ṣé ń gbọ́rọ̀ mi? Ẹ má gbàgbé pé mo ti ṣe lálàyé fún yín tẹ́lẹ̀ wípé lẹ́yìn ìgbà tí gbogbo ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, wọ́n ní wọ́n yọ ojú, wọ́n ní etí, Àti bí nǹkan ọmọkùnrin ẹ̀, wọ́n ní wọ́n yọ ọ́, àmọ́ àbálọ àbábọ̀ ẹ̀, ọ̀rọ̀ yìí ó mà bí ìgè ó bí àdùbí tí àwọn èèyàn bẹ̀ ní pé Celestial Church ní oríṣiríṣi orúkọ. Gbogbo yín lẹ gbọ́ sí nígbà tá a mú wá sójú ìwòran yín. Ṣe wá rí lẹ́yìn ìgbà tí wọ́n ṣe èyí tán ni àwọn ọlọ́pàá wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ṣe ìwádìí, wọ́n ṣe ọ̀rí kíni wí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ ká mọ̀ wípé àti ojú dógó àti etí dógó àti nǹkan ọmọkùnrin dógó, kò sí ìkankan tó yípa o, àtòrí pé a gbé wá fún yín, a dẹ̀ ṣe lálàyé bẹ́ẹ̀ fún yín. Tó lẹ́yìn yìí, a wá tẹ̀síwájú, a ṣe lálàyé fún yín wípé àwọn ọlọ́pàá, nítorí pé a ṣe lálàyé fún yín pé èèyàn méjì ló kọ́kọ́ gbé fọ́nrán yìí. Ẹni àkọ́kọ́ obìnrin ni Angela Nda, ẹnì kejì ọlọ́kùnrin ni Alàgbà Mákindé Fásunlé. Àwọn lẹ́nì kejì tí wọ́n gbé fọ́nrán ìṣẹ̀lẹ̀ yìí síta, tí wọ́n ó rẹ̀ jáde nínú ọ̀rọ̀ àkọ́sọ, nítorí pé àwọn náà ti padà jáde, wọ́n ti wá dìbọ́ǹkì ẹ̀ wípé kò rí bẹ́ẹ̀ báwọn ṣe sọ lákọ̀ọ́kọ́, nítorí pé fọ́nrán tó jáde yẹn ó fi gbogbo ọ̀rọ̀ àti àwòrán tó ṣẹlẹ̀ ńbẹ̀ ó fi hàn. Tó a wá tẹ̀síwájú, àtúnṣe lálàyé fún yín wípé àwọn agbófinró ń sìn wọ́n ti wá fi ìwé nínú ètò tá a ṣe gbẹ̀yìn, a mú wá sí etí ìgbà tójú òràn yín wípé wọ́n ti fi ìwé pé arábìnrin tá a pè ní Angela Ndaye àti arákùnrin Fásunlé Mákindé, tí àwọn náà jẹ́ ọ̀kan àti ògbóǹtarìgì nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn ni wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún léde. Àwọn ọlọ́pàá ti wá fi ìwé pè wọ́n, wọ́n ti ní pé kí wọ́n yọjú sí àwọn, kí wọ́n wá sọ ohun tí wọ́n rí lọ́bẹ̀ kí wọ́n tó wàrú ọwọ́. Tó àwa jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ibi tá a rí mọ́ nígbà náà òun la mú wá fún yín yẹn o. Àmọ́ bí update mi bá tún wá ń jáde lẹ́yìn yẹn, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Àmọ́ ní báyìí, ẹ bá ń jókòó kẹ́ ẹ bá ń fi ìdílé àpèrè dáadáa, kẹ́ ẹ máa bá mi, kẹ́ ẹ wá mójú ìwòran yín ní gírí àtẹ̀tí gbọ́rọ̀ yín, nítorí pé ẹ máa bá mi pín ètò yìí o. Ẹ máa pín dé Aké, ẹ dẹ̀ máa pín dé Òkò, ẹ máa pín dé Ọwárọ̀gbọ́n Àga. Kì wá ṣe ní láìkì nìkan, ẹ máa bá mi pín, kẹ́ ẹ dẹ̀ máa bá mi láìkì. Ẹ máa pín kẹ́ ẹ dẹ̀ máa bá mi like, kí wọ́n lè gbọ́ wa ní ketekete ní gbogbo ibi tó bá jẹ́ kí wọ́n ti gbọ́ update ní ni. Tó lẹ́yìn ìpè táwọn ọlọ́pàá pè wọ́n yìí, kí ni tí wọ́n mú bọ̀ látọ̀hún? Kí ni àwọn ìbéèrè táwọn ọlọ́pàá bí wọ́n? Irú èsì wo làwọn náà fún wọn? Gbogbo ẹ̀ náà lẹ máa gbọ́ fúnra yín o, lẹ́nu ọlọ́rọ̀ fúnra wọn, torí pé ẹnu oníkàn òun là ti gbọ́ pọ̀n. Ẹ tẹ̀lé mi ká jọ lọ wo fọ́nrán yìí o, ká lọ wo ibi tí wọ́n ti sọ ọ̀rọ̀, kí lohun tí wọ́n bá bọ̀ látọ̀hún. Bá bá padà dé, ká tẹ̀síwájú lórí ètò tòní. Ó ti yá.
Ẹ kú dédé àkókò yìí bí gbogbo tí ẹ bá gbé ti ń wò mí tẹ̀sí ń gbọ́ mi. Orúkọ mi ni Fásunlé Mákindé. Mo wá láàárọ̀ yìí láti wá ṣàlàyé àwọn nǹkan kan eléyìí tó ń go viral lórí social media láti bí ìjẹta again, nípa wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Àjà ní chọ́ọ̀chì Sẹ̀lẹ̀ kan àti Kúdógó. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí, àwọn.
Fídíò kan wà tí wọ́n ń pòsì káàkiri pé Fásunlé Mákindé, wọ́n ti mú o, wọ́n ti tì í mọ́lé, wọ́n fa handcuff sí lọ́wọ́. Mo kàn ń jẹ́ kinní kan dá yín lójú pé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Wọn ò fa handcuff sẹ́mi lọ́wọ́ o, kódà wọn ò tì mí mọ́lé dépò dépò wípé wọ́n fi mí sẹ́yìn káńtà. Òtítọ́ ni pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní Pàǹtí, wọ́n fi ìwé ìpè ṣọwọ́ sí mi tá a mọ̀ sí invitation tọ́lá àwọn fẹ́ rí mi. Ọjọ́ tí wọ́n dẹ̀ ní kí n wá, ọjọ́ náà ni mo wá. Wọ́n ṣèwádìí wọn, ṣùgbọ́n mo kú ńbẹ̀ lọ́jọ́ náà. Wọ́n ṣèwádìí wọn. Nínú ìwádìí tí wọ́n ṣe, òun náà ni wípé nínú fídíò tá a kọ́kọ́ post tí àwọn kan sọ wípé ẹ̀yà ara Dógò kò sí ńbẹ̀, tèmi náà bá wọn sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ. Ọlọ́pàá ṣèwádìí wọn, wọ́n rí i pé gbogbo ẹ̀yà ara Dógò, gbogbo ẹ̀ ló pé síbẹ̀. Nídàkejì, àwọn ọlọ́pàá sì ń ṣe iṣẹ́ ìwádìí wọn lọ́wọ́ láti mọ irú ikú wo gan-an ló pa Dógò. Wọn ò tí ì ṣàlàyé yẹn fún wa. Nígbà tí iṣẹ́ bá parí lórí ẹ̀, mo mọ̀ pé gbogbo ẹ̀ náà lápadà gbọ́. Ní ìdàkẹta, òun ni pé gbogbo àwọn èèyàn tó ń ro nǹkan míì sí Fásunlé Mákindé, yálà ọmọ ìjọ Sẹ̀lẹ́ ni ẹ́, àbíjọ míì, àbí èèyàn míì, ẹ dákun torí Ọlọ́run, tẹ́ ẹ bá rí i wípé Fásunlé Mákindé nípa fídíò tí mo kọ́ ṣe pé mo ṣe yín, ẹ dákun, ẹ foríjì mi. Gbogbo ẹ̀yin ọmọ ìjọ Sẹ̀lẹ́ lágbàáyé, ọmọdé ni, àgbà ni, ọkùnrin ni, obìnrin ni, ẹ foríjì mi tí mo bá ṣẹ̀yìn o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Fásunlé Mákindé, ẹ dáríjì mi tí mo bá ṣẹ̀yìn. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, pàápàá ẹ̀ka ti Criminal Investigation Department, fún ti àwọn ìgbésẹ̀ ìwádìí ọ̀rìn kìnìún tí wọ́n ń ṣe, tí wọ́n dẹ̀ sì ń báṣẹ́ wọn lọ. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Nínú ìwádìí tí wọ́n ṣe yìí ni wọ́n ti jẹ́ wá wípé tó Dógó, òtítọ́ ni pé Dógó kú o, ṣùgbọ́n ẹ̀yà ara ẹ̀ kankan wọ́n ní kò miss. Ṣùgbọ́n Dógó kú, irú ikú tó wá pa Dógó, ọlọ́pàá sì ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́, wọ́n padà lé ẹ̀ out fún wa. Torí náà, tá a bá rẹni tí mo ṣẹ̀, ẹ dákun, ẹ dáríjì mí, ẹ dáríjì mí o. Tẹ́ bá rẹni tí mo lè ti ṣẹ̀, yálà nú àwọn ọ̀rọ̀ tí mo sọ, èyí tí mo rántí sọ ń sìn àti èyí tí mi ò rántí, ẹ dákun torí Ọlọ́run Ọba ṣèdíkà, ẹ dáríjì mí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, lágbára Ọlọ́run Ọba, àníjọ súra wa, àkàrà kì í sunkún ẹ̀kọ́. Ṣùgbọ́n wọn ò, ọlọ́pàá ò ti Fásunlé Mákindé mọ́lé o, wọn ò tì mí mọ́lé. Kò sí ohun tí wọ́n ṣe fún mi kọjá wípé wọ́n pè mí jókòó, wọ́n béèrè ọ̀rọ̀, mo sì ṣàlàyé bọ́rọ̀ ṣe rí. Bisimilayi, wọ́n ní máa lọ pèsè ìwádìí tẹ̀síwájú. Lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba, ilé àtọ̀nà ẹnì kọ̀ọ̀kan wọn ò ní bàjẹ́, ìjọ Sẹ̀lẹ̀ ò ní bàjẹ́, torí pé ìjọ àlàáfíà ni, ìjọ mímọ́ kò ní ìjọ búburú. Lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba, bó ti jẹ́ nìyẹn o. Bó bá tún kù lẹ́yìn lọ́jọ́ iwájú, wọ́n máa jẹ́ gbọ́.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu alàgbà Fásunlé Mákindé. Àwọn náà ni wọ́n fìwé pè ajá tó rí lẹ́kùn tó bọ̀, ẹja kí wọ́n kú oríire. Tó àkìyìn pẹ́ káàbọ̀. Àmọ́ kí n tó sọ̀rọ̀ jù lórí yẹn, jẹ́ kí n kọ́kọ́ yin àwọn tí wọ́n ó yẹ ká yìn, torí pé tá a bá ní ká fojú wò ó, iṣẹ́ ìṣọwọ́ ṣiṣẹ́ àwọn ọlọ́pàá ó yàtọ̀ gidigidi lọ́wọ́ yìí. Wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́. Ẹ jẹ́ ká yìn wọ́n yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe míì ni, torí gbégun ẹni bá jẹ́ orí orí ayátọ́kùn tó bá ń ṣe é, táwa náà bọ́ sórí afẹ́fẹ́ báyìí, tá a bá ń polongo wọn, tá a dẹ̀ ń foríyìn kún fún wọn, ó ṣeé ṣe oríyìn á tún máa jẹ́ kéèyàn máa múra. Bó bá ń ṣe nǹkan tẹ́lẹ̀, bóyá ń gboríyìn 2%, tó bá múra sí, ó mọ̀ pé oríyìn á di 5%, from 5 á di 10%. So táwọn ò bá jẹ́ kó súwánú, ká máa yìn wọ́n tí wọ́n bá ń ṣe bá a ṣe fẹ́ kán ṣe o, tí wọ́n lọ, tí wọ́n bọ̀, tí wọ́n mú àbọ̀ tó jẹ́ kí wọ́n mú bọ̀ wá bá wa, tí wọ́n bá mú wá bá wa, ṣé àmọ́ pé tọ́mọ bá kù lábẹ́ bàbá, tó bá lọ, tó bá dé, tó bá mú nǹkan bọ̀, agbórí lọ́wọ́ òbí ẹ, bàbá yìí, ìyá náà yìí. So ẹ jẹ́ ká yin àwọn agbófinró wa torí pé iṣẹ́ takuntakun, àdẹ̀fẹ́ kó dúró síbẹ̀, a fẹ́ kó sì máa tẹ̀síwájú ni, nítorí pé tí ó bá ń ṣẹlẹ̀, táwọn agbófinró bá ń dúró tì wá, Lákọ̀ọ́kọ́, àwọn náà máa jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀ gangan, torí pé wọ́n á ṣe ìwádìí yẹn lọ́ọ̀rì kíni wí. Ẹ gbọ́, wọ́n á dẹ̀ mú ohun tó jẹ́ òdodo náà ọ̀rọ̀ yẹn, wọ́n á mú jáde. A dẹ̀ fẹ́ kó rí bẹ́ẹ̀ nínú ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ yìí. Tó ẹ̀yin ọlọ́pàá wa, ẹ ṣé gan-an, a dúpẹ́ lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà, àti pé ìgbàgbọ́ tá a ní ni pé ó ṣe dandan, ó dẹ̀ jẹ́ pàtàkì wípé láwọn ibì kọ̀ọ̀kan, láwọn agbègbè kọ̀ọ̀kan, yálà nínú ilé kíkọ́ ni, yálà níbi iṣẹ́ ni, yálà láwọn ilé ìjọsìn wa káàkiri, tá a dẹ̀ mọ̀ pé àwọn ààyè kan wà tó dàbẹ́ ní pé bóyá ojú ò tó, àmọ́ àwọn òyìnbó, àwọn ìjọba ṣe àgbékalẹ̀ nǹkan kan tó lè ṣe àkálẹ̀ gbogbo nǹkan tí ó bá ń ṣẹlẹ̀ láwọn arú agbègbè bẹ́ẹ̀ tá a bá ní, tá a mọ̀ sí CCTV camera. Ó ti yé, CCTV camera yìí, bó ti jẹ́ wípé ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ikú Dógó ṣẹlẹ̀, a ò lè sọ pé a lè fìdí ẹ̀ múlẹ̀ wípé CCTV camera ó wà ní gbogbo, ó wà ní agbègbè àyíká church, àbí bóyá lọ́wọ́ ẹ̀yìn àbí lọ́wọ́ iwájú, tó lè fi pàtó ìṣẹ̀lẹ̀ bí ikú Dógó bó ṣe wáyé. Nítorí pé tó bá jẹ́ pé CCTV wà ń bẹ̀ lọ́jọ́ náà, ẹ̀hún CCTV la máa pariwo, a ṣẹ̀ṣẹ̀ ní máa dóde pé kán lọ yẹ autopsy. A ti mọ̀ pé gbogbo ohun tá a fẹ́ rí tí wọ́n bá ti gbé CCTV kalẹ̀ báyìí, gbogbo ẹ̀ náà máa wò kétékété bó ṣe ṣẹlẹ̀. Ìyẹn tí wọ́n bá ṣe òdodo pẹ̀lú CCTV camera o, tí wọ́n tọwọ́ bọ CCTV camera lójú o, á ṣe gbogbo, á ṣàfihàn gbogbo ohun tó yẹ kó ṣàfihàn fún wa. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yìí bó ṣe wà yìí, mo ti yin ẹ̀yin ọlọ́pàá ṣáájú pé ẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀yin déédéé, àmọ́ lórí ọ̀rọ̀ ikú Dógó yìí, iṣẹ́ sì kù tẹ́ fẹ́ tẹ́ máa ṣe o. Ara iṣẹ́ tó kù tẹ́ fẹ́ ṣe náà dẹ̀ rèé, nítorí pé àtọ̀tún àtòsì ló dúró tí wọ́n fẹ́ gbọ́ kí ni báwo gangan nìṣẹ̀lẹ̀ ikú Dógó ṣe wáyé, nítorí pé wọ́n sọ pé sọ́kàwé yẹn ò jìn. Àwọn kan dẹ̀ ń sọ pé wọ́n ní mọ́ṣúárì ni wọ́n gbé òkú Dógó lọ, léyìí tí wọ́n padà bá nínú yàrá. Ó dáa, àwa ò sí ńbẹ̀ o, àmọ́ gẹ́gẹ́ bá a ṣe gbọ́, àmọ́ ká wá lè gbọ́ ìtókù tó jẹ́ ká gbọ́, ẹ̀yin ọlọ́pàá náà lẹ lè bá wa là lájú ẹ̀, látara wípé ẹ bá wa falẹ̀ mọ́ bí wọ́n ṣe máa gùn lé autopsy ẹ̀ láti ṣe. Àwa ò lè sọ bóyá family Dógó lówó tí wọ́n lè kó lẹ̀ fi ṣe autopsy o. Ẹ̀dẹ̀ mọ́ bí kì í ṣe owó kékeré ni wọ́n fi ń ṣe autopsy. A dẹ̀ lè fa ìṣàkóso ẹ̀ náà sí igun kejì, ó ti yé. Àmọ́ olùlàjà wà láàárín wọn tó ń jẹ́ ìjọba. Ṣé ẹ mọ̀ pé ẹrù tó bá máa wọ aráàlú lọ́rùn, ìjọba ní ọ̀nà tí wọ́n máa ń gbà láti sọ bá wọn sọ di fúfú yẹ. Bá a ṣe ń bi àwọn agbófinró náà là ń bẹ̀jọba o, nítorí pé ẹ̀wọ̀n autopsy a fẹ́ kí ó di ṣíṣe, ká lè rìn ní sàn án, ká lè bọ́ lọ́wọ́ àìgbọ́. Gbọ́ àti àhesọ tí àwọn èèyàn ń sọ fúnra wọn káàkiri, káwọn èèyàn yé mọ̀mú lómùú, ká lè rìn lórí ọ̀rọ̀ yìí nísàn-án. Ta ló jẹ́ ká dẹ́bi ọ̀rọ̀ yìí fún? Ta ló láre ọ̀rọ̀ yìí?
Nítorí pé a gbúdọ̀ túṣu désàlẹ̀ kòkò lórí ọ̀rọ̀ eléyìí ni. Nítorí pé ẹ jẹ́ má jà tanra wa jẹ́ o, Celestial kì í ṣe ìjọ kékeré o, worldwide church ni. So àwọn ọmọ ọjọ́ mímọ́ kedere, àwọn náà ò ní dákẹ́, wọn ò ní fọwọ́ lẹ́rán. Àwọn ìran Dógó náà, àwọn náà ò ní dákẹ́. Ẹ̀dẹ̀ tí mọ̀ pa Haúsá ní Dógó o. Dógó tá à ń sọ yìí, ìran ẹ̀yà Òkè Ọya ni o. Ọrọ̀ ajé ló gbé wá sí ilẹ̀ Yorùbá ń bí. Now, ní ibi tó wá kú sí ilẹ̀ Yorùbá ni, ṣọ́ọ̀ṣì Yorùbá ni, gbogbo àwọn tó ń jọ́sìn bẹ́ẹ̀ Yorùbá ni wọ́n, àwọn olùṣọ́ méjì tó wà ń bẹ̀ ọmọ Yorùbá ni wọ́n. Ó dáa, ẹ jẹ́ ká gbà bí wò. Bí Dógó bá wá jẹ́ ọmọ Yorùbá tí kìí ṣe ìran Haúsá, kí la Yorùbá fẹ́ máa sọ láàrin ara wa? Ẹ gbọ́, àmọ́ bó ṣe ṣẹlẹ̀ yìí sì, àwọn ìran Dógó àwọn náà ò ní sinmi ọ̀rọ̀, wọn ò ní dákẹ́. Ló ṣe yẹ kí àwọn ọlọ́pàá bá wa rìn lórí ọ̀rọ̀ yìí, nítorí pé àwọn ràn wá lọ́wọ́, àwa náà ràn wọ́n lọ́wọ́ ni. Ìrìn táwọn bá rìn lórí ọ̀rọ̀ yìí kó lè kálé kó lè ká oko làwa ṣe wà ń bí. A dẹ̀ ti gbọ́ tí wọ́n dìbọ́ǹkì ẹ̀ báyìí wípé kò sí nǹkan tó ṣe Dógó. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbèpò yí ẹnu kiri ń gbé, wọ́n ti yọ ojú, wọ́n ti yọ etí, wọ́n ti yọ ẹpọ̀n ẹ̀, àbí wọ́n yọ kankan míì lára ẹ̀. Ẹ̀ táwùdá o, ẹ̀ tọrọ dáríjì kọ́lọ́n lè dáríjì yín. Tẹ́ bá dẹ̀ wá ṣàkíyèsí náà, ẹ rí i pé bàbá Fásúnlé ẹ má bínú, fọ́nrán àkọ́kọ́ tí bàbá Fásúnlé ṣe lórí ọ̀rọ̀ yìí, ṣé ẹ mọ̀ pé wọ́n ti debunk ẹ̀? Ṣó ti yẹn? Wọ́n debunk and it has been deleted also. Ó ti yẹn, fídíò tí wọ́n debunk yìí, ó ní over 2 million views, more than 2.5 million views. Kẹmọye bí fídíò yẹn ti ṣe go viral, information yẹn bó ti ṣe go viral sí. Now, aláti mọ òótọ́ káwa tá à ń sọ́léwu ẹ̀ ká lè yàn kọ̀ọ̀kan, kí àwọn tí wọ́n dẹ̀ dúró ń gbọ́ àwọn ò mọ nǹkan kan nípa ikú Dógó, káwọn náà lè kára wọn lè mọ̀ ọ́, kí ẹ̀yin ọlọ́pàá náà wá lè gboríyìn wípé ohun tẹ́ a fẹ́ kẹ́ ẹ ṣe, ẹ bá wa ṣe, ẹ mú dógóńgó. Ẹ má ti ọ̀rọ̀ yẹn o wípé igun kìíní àbí igun kejì ní kán lọ ṣe autopsy, kò ní sound good. Ẹ̀yin ọlọ́pàá la dẹ̀ ń bá wí, afáṣẹ́ ilé yín lọ́wọ́ ni. Ẹ bá wa báwọn ọ̀gá sọ̀rọ̀ lókè kí wọ́n ó dá sí i. Olùlàjà, ipò ayé olùlàjà ńlẹ̀ wà wípé bọ́rọ̀ bá fẹ́ polúkúrúmuṣu, tápá àwọn ọlọ́rọ̀ ò bá dẹ̀ ka, ẹ̀yin wà ń bẹ̀ láti dóòlà ẹ̀. Èyí táwa lè ṣe náà là ń ṣe yìí. Gbogbo tá a bá dẹ̀ ṣe, ìgbàgbọ́ wa náà ni pé Èdùmàrè á fún wa ní ọ̀rọ̀ sọ. Tó ẹ̀hún fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ wò wá nínú ilé, ẹ má jí kó lórí ètò yìí o, nítorí wípé ọ̀rọ̀ sì kù tí mo fẹ́ sọ lórí Dógó, àmọ́ mo fẹ́ sáré yàbàrà kí n fi òkò kan kí n fi pa ẹyẹ méjì. Mo fẹ́ yàbàrà láti yí ẹ̀yìn ọ̀rọ̀ kan padà, ọ̀rọ̀ tó ń jà ńlẹ̀ ràìnràìn, tó dẹ̀ṣẹ̀ jẹ́ ọ̀rọ̀ tó yẹ pé ó ti pẹ́ tó ti regbé tó ti regbè.
Àmọ́ nǹkan kan tí mo fẹ́ ṣàlàyé fún yín ni pé iléeṣẹ́ kan ní Wo TV, ìkànnì Yorùbá ni. Bẹ́ẹ̀ bá wo ètò tá à ń ṣe yìí, ọmọ Oòduà ló wà ń bẹ̀. Gbogbo ètò tá a bá dẹ̀ ń ṣe níkànnì yìí, ètò Yorùbá ni. Púpọ̀ lára ẹ̀yin tẹ̀ ń wò wá nínú ilé, Yorùbá ni yín. Léyìí tó túmọ̀ sí wípé anything at all, bó ti wulẹ̀ ó kéré mọ́, bó jẹ́ ẹ̀gbin kékeré ló bá ta sí ìran Yorùbá lára, àbí ló dédé di ọ̀rọ̀ náà dìde láàrin ìran Yorùbá fúnra ẹ̀, àwa gẹ́gẹ́ bí channel Yorùbá a gbúdọ̀ wá ẹ̀tọ́ ni sórí afẹ́fẹ́ láti wá sọ ń pa ẹ̀.